Tí èèyàn bá fẹ́ kí ètò ààbò fẹsẹ̀ rinlẹ̀, a gbọ́dọ̀ ní àwọn ọlọ́pàá tiwantiwa tó jẹ́ pé ọlọ́pàá tó mọ lémọ̀nà, tó mọ̀ pé téèyàn bá gba odò, ibi tí a gbà jáde sí. Gbogbo eléyìí ṣe pàtàkì fún wa. Èmi ni Ọba Jimoh Ọlájídé Títílóyè di Olú of Igbóọrà. Kò sẹ́ni tó lè lọ sóko nú wọn mọ́. Gbogbo àwọn oko tó gbogbo orí oko wọn náà ti jẹ bàjẹ́ lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí, tí ó dẹ̀ sì fọkàn balẹ̀ fún wọn láti lọ sóko mọ́. Ìjọba ló ní àṣẹ lẹ́nu. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ dẹ̀ ṣe gudugudu méje yàyà mẹ́fà nígbà tọ́rọ̀ yìí ti bẹ̀rẹ̀ sí dé ojú kókó. Ẹ gbọ́ pé wọ́n dá Àmọ̀tẹ́kùn sílẹ̀. Àìmọye àwọn elétò ààbò níjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ gbé wá sí bíbáyìí, torí ẹ̀ ló fi jẹ́ kó dẹrùn díẹ̀ bíbáyìí ṣe wà lónìí. Ọlọ́pàá, wọ́n ti fi kún iye àwọn tó yẹ pé kó wà níbí, wọ́n ti fi kún iye wọn. Operation Burst, àìmọye oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn tí wọ́n wà níkàlẹ̀ láti bá a dẹ́kun rògbòdìyàn yìí. Àwọn NSDC náà ò kẹ́gbẹ́ yín. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìbéèrè yín pé kí làwọn ọba aláyé ń ṣe, àwa náà ní tiwantiwa tó jẹ́ ọdẹ ìbílẹ̀. Àwọn eléyìí ni ó jẹ́ bí aláfọkàntẹ̀ tó ń bá àwọn elétò ààbò ṣiṣẹ́, tó jẹ́ elétò ààbò tìjọba tó ń jọ ń ṣiṣẹ́ yẹn papọ̀, because ọmọ onílùú òun ló máa mọ gbogbo kọ̀rọ̀ àti kọ́lọ́fín tó bá wà nílùú. Torí ẹ̀ làwọn ọdẹ ìbílẹ̀ ṣe wúlò láti lò fúnrú ètò ààbò báyìí tó kó èèyàn mọ́ra. Láti ayébáyé làwọn bàbá wa ti ń gbé pẹ̀lú àwọn Fúlàní. Ṣùgbọ́n àwọn Fúlàní tá à ń sọ yìí, tẹ́ bá wò wọ́n tó ń pè ní bòròró yìí, kì í ṣe pé wọ́n tiẹ̀ jọmọ Nàìjíríà rárá. So ọ̀pọ̀lọpọ̀ nu wọn máa ń wá láti wá bá àwọn ẹgbẹ́ wọn tó ń bá jọ bá nínú igbó ni, tí kábíyèsí ìlú ò ní mọ̀ sí. Ṣùgbọ́n gbogbo eléyìí là tó ti wà láti lè mọ gbogbo ibi tí wọ́n ń tẹ̀dó sí, àwọn wo ló wà ńbẹ̀, ta ni wọ́n bá wá, ipasẹ̀ ta ni wọ́n bá wá débẹ̀. Gbogbo eléyìí là ń ṣètò láti rí i pé a mọ ibi tí ẹnì kọ̀ọ̀kan wà àti nǹkan tí kálukú ń ṣe. Eléyìí tí mo dé orí oyè yìí, ó ń lọ sí ó kù bí oṣù 2 kó pọ́dún 2. Èmi ò gba anything tàbí mi ò gba nǹkan kan bó tilẹ̀ kó mọ, because bá ní mi ò gbé ìpìnì, tí èèyàn bá gba 1 million kò gbé ìpìnì náà ni. Èmi ò gba nǹkan kan lọ́wọ́ Fúlàní kan lórí ọ̀rọ̀ ìṣákọ́lẹ̀. Mo dẹ̀ fẹ́ kẹ́ni tó bá lè kó mi lójú, Ọba Jimoh Ọlájídé Títílóyè, tó bá jẹ́ ẹni tó fún mi ní ìṣákọ́lẹ̀, kó wá sọ síta. Mi ò fún Fúlàní kankan nílẹ̀, mi ò sì gbà ìṣákọ́lẹ̀ kankan. Gẹ́gẹ́ bí bó a ṣe pé ìgbà tí mo dé ni mò ń sọ yìí o, mi mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ládùúgbò mi. Ah, ojú tí mo fi wò ó, ojú tó gùn díẹ̀ ni. Pé kí Yorùbá ó dá dúró, kò sí bẹ̀rù, kò sí nǹkan tí à ń wá lára gbé pé àjọ wà yìí ní Nàìjíríà tá a lè rí lọ́dọ̀ wa ń bíbà. Ṣùgbọ́n a lè pèsè gbogbo nǹkan tá a ní tán, ṣùgbọ́n eléyìí tá a ní tó lè mú wa dúró wà. So kò sí, tá a bá ti gbé gbọ̀nà tó bá tọ́, tó bá yẹ, kò sí nǹkan tó ní kí Yorùbá má dá dúró. Tẹ̀lé ròyìn níbi ọ̀sẹ̀ 3 sẹ́yìn tí tòmátò ò wá, tata ò wá, tí gbogbo nǹkan ewúrẹ́ gan ò wá gan, ràgó nǹkan kan ṣáàkú ni. Àkú, ṣùgbọ́n nǹkan tẹ́mi rí ń bẹ̀ ni pé Yorùbá a lè dá dúró tá a bá fẹ́ dá dúró. So pa ṣe tán yẹn, kò síjọ́ tá a máa ṣe tán. Ìgbà tá a bá fẹ́ rí i pé tó ara ò dẹ̀ wá mọ́ pẹ̀lú pàjọ wà papọ̀, ìgbà tá a ṣe tán náà ni. Ṣé ìgbà tá a rí Sunday? A rí Tuesday gan, a rí Wednesday. Ẹ gbọ́ tàwọn OPC tó mú wákìlì. So gbogbo nǹkan tá à ń sọ yìí kì í ṣe pé Yorùbá gbọ́, but torí bí Ọlọ́run ṣe dá wa láti kó èèyàn mọ́ra ni. A jẹ́ tó lójú àánú púpọ̀ ní agbègbè yìí, especially Ìbàràpá, láti rí i pé yes, a kó gbogbo onílé tàlejò mọ́ra débi pé ẹni tó bá ti fọwọ́ síbi tọ́wọ́ gbé, kò ní sí wàhálà. Nǹkan tó bá jọmọ wa ń bíbáyìí náà ló bá ń ṣèṣekúṣe, àwọn èèyàn nígbà fún. So kì í ṣe pé Fúlàní tàbí Haúsá tàbí Ìgbò nìkan là ń sọ̀rọ̀ yìí. Gbogbo ẹni, bí gómìnà wa ṣe sọ fún wa, gbogbo ẹnikẹ́ni tó bá ti fẹ́ máa da omi àlàáfíà lúrú, gbogbo wọn là fẹ́ lù mọ́. So ẹ̀yà tó ti wá ò ṣe pàtàkì. And then àwọn ọmọ tí ì bá ṣe ọmọ ìlú Nàìjíríà gan, ẹ̀rí kó léwu gan láti máa gbà wọn láyè, torí wọn ò ní nǹkan kan. So ẹ̀yin náà dẹ̀ mọ̀ ń pa bí wọ́n ṣe délùú yìí lọ́tún àtòsì tó ju irú ìpàdé tá à ń ṣe yìí lọ. Ṣùgbọ́n pé Yorùbá ò lè dá dúró yẹn, Yorùbá lè dá dúró tó bá fẹ́ dúró. Ọ̀rọ̀ kókó nǹkan tá a lè ṣe sí ni pé bí ọlọ́pàá ṣe wà ń sìn, àwọn ọlọ́pàá federal government ni wọ́n.
Tí a bá ní state policing tàbí community policing, tí wọ́n á mọ àwọn wo ló ń gbé bíbáyìí, àwọn wo ló ń rìn sọ́hùn, báwo ni wọ́n ṣe ń ṣe. Pẹ̀lú ìwọ̀nba ìgbésẹ̀ wa láti lo àwọn ọdẹ ìbílẹ̀, a rí i pé mímọ ara wa ṣe pàtàkì. Because tó bá mọ ẹni tẹ́ jọ ń gbé àdúgbò, ó léwu. Tí èèyàn bá fẹ́ kí ètò ààbò fẹsẹ̀ rinlẹ̀, a gbọ́dọ̀ ní àwọn ọlọ́pàá tiwa-n-tiwa tó jẹ́ pé ọlọ́pàá tó mọ ilé mọ̀nà, tó mọ̀ pé tí èèyàn bá gba odò, ibi tí a gbà jáde sí. Gbogbo eléyìí ṣe pàtàkì fún wa. Ó jẹ́ pàtàkì. Kò tíì ṣe nǹkan kan tó lòdì pẹ̀lú gbogbo ìròyìn tí mo rí gbọ́, mo dẹ̀ ṣe rí tó rí ní gbogbo ìgbà yẹn, torí gbogbo bíbá yìí náà ló dé lásìkò ìgbà yẹn. Kò gbébọn, kò pààyàn, kò dálẹ́sùlẹ̀ ẹnìkan. Ṣùgbọ́n nǹkan tó wà fún, kì í ṣe pé ó jẹ́ ajìjàgbara Yorùbá nìkan. Tí ò bá sí ẹni, Ọlọ́run ló mọ nǹkan tí ìbá ti ṣẹlẹ̀, bóyá ìbá ti burú jù báyìí lọ. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, kò ṣe nǹkan kan tẹ́nìkan ká mọ́ lọ́wọ́. Mo wo fídíò clip ìgbà tí wọ́n lọ dá dúró lọ́nà Rúmàràjì lọ́nà Ìbàdàn s'Ékòó. Àwọn tó dá dúró, mi mọ mission wọn torí kò sákọjáde kan tó sọ pé yes, ìjọba lọ́wọ́ sí tàbí ìjọba ò lọ́wọ́ sí. Bóyá wọ́n wà ní checking point wọn normally, ẹnìkan kò lè sọ. Ṣùgbọ́n nǹkan tí mo rí ni pé nǹkan tó ṣe kò ṣe nǹkan tó burú rárá, torí kò fọwọ́ kan ẹnikẹ́ni. Mo rí ní gbogbo ìgbà tó wá bí. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ní àṣẹ yẹn lọ́wọ́. Wọ́n dẹ̀ ti bá a sọ̀rọ̀ lórí ẹ̀. Constitution wa dẹ̀ sọ pé ibi tó bá wù yàn ló lè gbé. Ṣùgbọ́n kì í ṣe ibi tó bá ń gbé, níbi tó bá ń gbé, ò gbọdọ̀ jọ daràn bẹ́ẹ̀. Bá jẹ́ inú ìlú ẹ gangan gan, even nǹkan kan jọba láyé bẹ́ẹ̀. Eléyìí tí mo rí sí ni ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ló láṣẹ yẹn lọ. Ìlànà tí ó wà ńlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ni pé Fúlàní tó bá dé, kì í ṣe Fúlàní nìkan, tí àlejò bá dé, nǹkan tó ṣe kókó tó ṣe pàtàkì nípa gbọ́dọ̀ mọ ibi tó ti ń bọ̀, ká dẹ̀ mọ irú èèyàn tó jẹ́, ká dẹ̀ máa fi tó àwọn agbófinró létí lóòrèkóòrè. Ẹni tá a bá ká ìwà àjèjì mọ́ lára tí ò ṣe ìwà tó jẹ́ tọmọlúàbí. Gbogbo eléyìí ni gbogbo wa mọ̀, ṣùgbọ́n a máa ń fojú fò. Nígbà tó bá rí tẹ́yìn jọ tó kó dé wájú ilé ẹ̀ tó wà ńbẹ̀, tó di pé tó bá fẹ́ jáde, aago 9 alẹ́ sí 10 ló ń jáde, ń wọlé láàárọ̀, kò dẹ̀ ń ṣiṣẹ́ ọdẹ níbì kankan. So eléyìí ti kọ́ wa pé kéèyàn tètè lọ fẹjọ́ ẹ̀ tó àwọn ọlọ́pàá létí kán lè mọ nǹkan tó wọ́n bá ṣe pẹ̀lú ẹni yẹn. Ṣùgbọ́n tí Fúlàní bá bá mi nísìnyí pé òun ń bọ̀ láti ibì kan, máa ń Fúlàní ò tẹ̀lé wá bá mi, kò lè ráyè wá sọ́dọ̀ mi pé òun bọ̀ wá bá mi, òun nídìí ilẹ̀. A máa ń ṣe ìpàdé àwọn baálẹ̀ àgbèríko gẹ́gẹ́ bí àwọn agbègbè wa ní Tẹ̀lẹ́gbó àtàwọn area kéékèèké kéékèèké bẹ́ẹ̀ tí wọ́n mójútó àwọn agbègbè àrọ́kọ̀ yìí. Gbogbo àwọn eléyìí la jọ máa ń ṣèpàdé. Ibi tí àwọn Fúlàní dẹ̀ ń gbé, àwọn Fúlàní kọ̀ọ̀kan, gbogbo àwọn ẹni yìí ni wọ́n ń ṣàkóso wọn. A dẹ̀ ti bá ara wa sọ̀rọ̀ pé tó tálejò bá ti dé tí ò ṣe Fúlàní tó ń mọ̀, kán sọ fáwọn Fúlàní gan tó wà on ground tó wà nílẹ̀ lórí ilẹ̀ wọn lọ́wọ́lọ́wọ́ báyìí ń sìn pé tó kálukú sọ agbẹ́jẹ́ mọ́wọ́, kán má gba àlejò kan táwọn ò bá mọ̀. Torí gbogbo àwọn ẹni tá à ń sọ yìí kò sí, wọn ò ń ṣe Fúlàní Nàìjíríà gẹ́gẹ́ bí nǹkan tá à ń gbọ́ tẹ́yìn náà dẹ̀ mọ̀. Bọ́n ń ṣe Fúlàní Nàìjíríà yìí, wọ́n gbédè ara wọn. Fúlàní sí Fúlàní, wọ́n gbédè Fúlàní ara wọn. Kán má gbàlejò kan tó wọn bá mọ̀. Eléyìí jẹ́ nǹkan tó ṣe pàtàkì tá à ń sọ fún wọn. Fúlàní tó bá dẹ̀ wà lọ́dọ̀ wọn, tó bá ti rí gbèsè pé kò bá òfin mu, kán mú lọ fọlọ́pàá. Ẹ rí bí wọ́n ṣe ṣe pẹ̀lú ọ̀rọ̀ Wákìlì. Bó tiẹ̀ jẹ́ pé ó tún gbọ́ ọ̀nà ẹ̀yìn yọ, wọ́n sá lọ gbé fọlọ́pàá. Nǹkan tá à ń ṣe ni ẹni tó bá ti kọjá àyè, ẹ̀yin náà dẹ̀ rí gbèsè tó lọ lẹ́yìn ẹ̀. Wọ́n rí nǹkan sọ ńbẹ̀ ni torí pé wọ́n náà tún jólé. Wọn ò confirm dáadáa bóyá obìnrin kan wọ́n ló jóná, bóyá kankan. Wọ́n sá sọ gbogbo ẹ̀, èmi ò sí ńbẹ̀. Mi lè sọ ju nǹkan tá a bá gbọ́ nínú ìròyìn. Ṣùgbọ́n ju pàtàkì jùlọ, gbogbo ìlú yìí pẹ̀lú ọ̀rọ̀ fóònù tá a mú lọ́wọ́, gbogbo àwọn èèyàn ló ti di oníròyìn. Even gan bẹ́ẹ̀ ṣe wá bíbá yìí lónìí gan, àwọn kan lè tún gbé sínú ìròyìn. Báláròyé was here, this, that, that, that. Ṣé àwọn kó náà ti di oníròyìn nìyẹn. But eléyìí tó ṣe pàtàkì jùlọ ńbẹ̀ ni pé tí a bá ti rí ẹni tí ìrìn òun mọ́, ká gbé fún àwọn agbófinró, àwọn agbófinró mọ̀ bí wọ́n ṣe máa ṣe. Eléyìí tó tún wá kù sọ́wọ́ tiwa náà ni ká mọ ibi tí ọ̀rọ̀ bá dé pẹ̀lú àwọn agbófinró àtẹ̀lé. Ṣùgbọ́n a gbọ́dọ̀ fòfin sọ́wọ́ ara wa láti rí i pé bóyá à ń lé èèyàn kan kúrò níbí kan, À ń gbà yẹn, ṣùgbọ́n ẹni tó bá jẹ́ pé kò ń ṣọmọ Nàìjíríà, òfin náà tún sọ fún wa pé ká mú lọ bá immigration. Immigration wà ń bẹ̀ tó ń rí ṣètò wọlé wọ̀de àwọn èèyàn. Gbogbo àwọn eléyìí, gbogbo ìlànà yẹn tó wà nílẹ̀, kákan máa tọ̀ ni.